I love my husband. I love my man from the bottom of my heart. Are you really sure? Watch this video.
Baby, 4,800 ni ó kù ní àkáǹtì mi.
Bẹ́ẹ̀ni, orí burúkú sọ̀rọ̀ ẹ̀ sọ, baby, stop ẹ̀ now. Káyì káyì.
Mi ò lè parọ́
Máa ó ń parọ́ fún mi, ó ti ń jọ̀rọ̀ ní sùúrù gbogbo ilé epo tó ní oil call business tó máa make call táǹkì o, wọ́n ti supply, kí ló ṣẹlẹ̀?
Okay baby, you know what? Fine, ìgbà tí o ṣì wà lọ́nà ní since tó ti lóyún fún mi sìn tó dẹ̀ ti jẹ́ ìyàwó mi, kò sí nǹkan kan tí mo fẹ́ fi bò fún ẹ mọ́. See, I don't have an oil company or something. I don't have anything. Mo kàn parọ́ fẹ́ ni because irọ́ ni obìnrin máa ń like, but future mi bright, everything máa wà okay ká tó ó wá worse ju àìrú ẹ̀ ká tó rí 5 years. A máa dolówó, believe me.
Mo dára, àbólórí burúkú ni ẹnì, kí ló kàn mí pẹ̀lú future ẹ bright?
Future mi bright.
Àbólórí burúkú yẹn sọ future ẹ bright mọ́mọ́ mi, ẹnìkan ló lè believe ní future ẹ.
I know ìwọ náà lè believe bó ti lóyún fún mi, ìwọ ni ìyàwó mi náà.
Ọmọ yẹn ti lóyún, stop ẹ̀.
Tí mi bá parọ́ fẹ́, ò ní fẹ́ mi, ò ní fẹ́ mi. Sórí gbogbo nǹkan tó ń lẹ̀ irin Fọlámi ni èèyàn kan ló ń ṣe wá látòkè. Ìgbà tí mi àtẹni ẹ̀rẹ̀ ti jà, kò ráyè send owó kankan mọ́.
Erin Fọlámi.
As a matter of fact, mo ṣe mọ̀ bóyá máa bá wọn mọ́lá sọ̀rọ̀ fún ara GI. Nǹkan ti change gan, kò like àpò mi ò dọ̀tí rárá àtọ̀.
Àbólórí burúkú ni erin ẹ tó Fọlámi ni.
Ẹyẹ erin mo mí pé erin Fọlámi, tí mo mí bá erin Fọlámi ni pé ẹnìkan ló máa ń send owó sí mi tẹ́lẹ̀, but because of you, because of the love I have for you, mi ò gbé kọ́lẹ̀ ní ẹ̀wọ̀n mi.
Ah, ó máa gbé kọ̀ọ̀lù ẹ̀.
Obìnrin, obìnrin.
Wedding is just a day, or some people will run it like days. It's just some for some days. But marriage is on another level. Marriage is supposed to be like forever. Do you get? Marriage is when both parties will now start revealing the true self. Then they will now be revealing the real self to each other. You get? So now, back to the question. Are you sure you love your man? I love him. I love him. Are you still going to love him when he is broke? Because by the time he is spending money on you, taking you on vacation, buying expensive designer clothes for you, giving you everything you wanted. A man can go to any length to win the heart of a woman that he truly loves. Are you really sure you love him? Can you still say you love him when he is broke? Because there are times, even Dangote self, they look for money. There are times in a man's life that things will just, sure you get, things will get a little shaky financially. Can you still love him like that? Are you sure you are going to love him when he is broke? That is the question. See, it is very easy to say I love him when everything is rosy. But when things get a little bit complicated financially, when the money is not really coming in the way it used to, can you still love him? So that question is going out to all the women out there. Now, that is for the women. Now to the men. When you say, "Ah, I love this babe, this babe, I love her curves, I love her shape, she's very beautiful, she's very this one, her skin is very, very, very flawless, this one." Are you sure you will still love that babe, that woman after marriage? Okay, you guys are already married now. If she start giving birth to children, are you sure you are still going to have the same amount of love for her? Now, this video is going to get serious from this point forward. When a woman is pregnant, there are a lot of things involved in the woman bringing a child into this world. Some women, see, it's a 50-50 chance. It is not sure for anybody. Any pregnant woman you see is a risk. 50-50 chance in it. I am telling you, nobody is, it is not predictable. Some women, now at this point now, mo máa change, ma sọ Yorùbá nítorí app tí a wà yìí, you get me? So I will not be able to say, mo ní lè sọ àwọn kankan because of this app ní èdè Gẹ̀ẹ́sì, you get me? So now, tí obìnrin bá lóyún, obìnrin míì at a point wọ́n máa ní okay, kò lè bí ọmọ yẹn, that she won't be able to have that child by herself, wọ́n máa ṣe CS. Okay, ṣé o mọ̀ pé tó bá ṣe CS, now I'm talking to the men now, ṣé o mọ̀ pé tó bá ṣe CS yẹn, wọ́n máa ń la inú, wọ́n máa ń la layers oríṣiríṣi náà máa là tó máa fi ń gbé ọmọ yẹn jáde?
Do you still expect that woman to be the same after going through all those stuff? Are you really sure you still love her like that? That is where that love, that word love, comes to play now. When the going gets tough, when things kind of change, are you still going to love her like that? Now I'm talking from experience now. Tí obìnrin míì bá fẹ́ bímọ, even without kò kí n ṣe CS now, I'm talking normal delivery now. Tóbìnrin míì bá bímọ, there is what they call àbísínwín. Do you know that obìnrin míì máa bímọ báyìí, ó dẹ̀ máa ya wèrè? Àbísínwín wà. Yes, for those that knows. Now, are you still sure you are going to love her when that time comes? Ọlọ́mọ jẹ́ ká rí àbísínwín. Now, obìnrin míì, by the time she wants to give birth, wọ́n máa need láti la ìdí obìnrin míì, wọ́n máa la pékùsì yẹn kí ọmọ yẹn lè jáde safely, torí pékùsì obìnrin míì ó lè tight, ọmọ yẹn lè má lè jáde easily. Tó bá la pékùsì yẹn, some people yẹn, we have seen a lot of women, some women that lẹ́yìn ìgbà tán la pékùsì yẹn tán, àwọn tó ń try láti rán pékùsì yẹn, wọn ò rán dáadáa, tàbí kán rán dáadáa kí pékùsì yẹn má kí pékùsì, kí nǹkan tó ń rán yẹn kó tún bẹ̀rẹ̀ sí ní máa tú. That's the reason why I said mo máa lo Yorùbá, so máa fi lè explain àwọn kankan for a lot of people that does not know. Yeah, ngbà míì nǹkan tó ń rán yẹn, pékùsì òbò tó ń rán yẹn, kò àwọn míì kì í rán dáadáa, tó jẹ́ pé for one reason or the other, ó máa tú, ó máa padà jiná bẹ́ẹ̀. Do you know that òbò yẹn ò ní dàbí fresh òbò tó máa ń dó nígbà tí ẹ ti wà lọ́nà, tẹ́ ṣì ń court, tẹ́ ti before marriage? Kò ní dàbí mọ́. Obìnrin míì, nǹkan tóbìnrin míì fi lose marriage ẹ̀ nìyẹn, torí pé ọkọ yẹn ò enjoy knacking yẹn mọ́. Then the husband will now start looking elsewhere for knacking satisfaction. Ibẹ̀ ló máa ti rí pé ọkùnrin míì á kàn bẹ̀rẹ̀ sí ní lọ máa gbé side chick just to satisfy himself, knacking wise. Now, are you still sure you will still love that kind of woman when that time comes? Now, pregnancy comes with a lot of things. Like obìnrin míì á lóyún, ó máa ní gbẹ̀rẹ̀bí lára, ó máa ní stretch mark all over her body, especially in the ní ikùn, ní side ikùn yẹn. Yeah, so tó bá bímọ tán, ikùn yẹn, don't expect that ikùn to go back to the way it was that time when you guys were courting. Tó dẹ̀ mo yẹ sọ pé, do you really love that your spouse? Now, tó bá ti wá ní gbogbo stretch mark yẹn, kò kí ń dàbí fresh body mọ́. Now, are you still sure you will still love her like you used to love her? Ibi tí love máa ti ń kọ́ mi nìyẹn o. Now, obìnrin mi, because mo sọ pé 50-50 chances ní oyún níní, is not predictable. Tí obìnrin mi bá fẹ́ bímọ, tóbìnrin bá fẹ́ bímọ, actually, àwọn onímọ̀ kan sọ wípé Ọlọ́run máa sọ ẹ̀mí obìnrin yẹn di negative kí ọmọ yẹn lè wáyé. Tọmọ yẹn bá ti wá wáyé tán, tó bá wá wu Ọlọ́run ló máa wá dá ẹ̀mí yẹn padà, ẹ̀mí obìnrin ìyá yẹn padà. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn onímọ̀ sọ bẹ́ẹ̀. Ìgbà míì tí ẹ̀mí obìnrin yẹn bá ti negative tán, tí ọmọ yẹn bá wáyé, obìnrin yẹn lè má wáyé, obìnrin yẹn lè gbàbẹ̀ lọ. Lẹ máa fi ń gbọ́ pé ó ti bímọ, but ọmọ yẹn wà, ìyá kú, àgbè fọ́. Ó ti yé mú yín sọ yẹn. Now, mo ń try láti explain ẹ̀ ní Yorùbá nítorí app tá wà yìí ni o. So torí àwọn ọ̀rọ̀ kan tí máa fẹ́ máa sọ kò dẹ̀ ní dáa kí ṣe get àwọn app yóò ní wọn ní like ẹ̀. Now, let's now go back. Are you still sure that after all those things you will still love her? Ó ṣe ń padà bọ̀ lórí nitty-gritty kí obìnrin, because when a woman wants to give birth, a woman is actually bringing a life to this world. That's why people like us, we see women as the stronger gender. Yes, obìnrin strong gan jù wá lọ, torí mo ti witness obìnrin tó bí ọmọ rí. Mo wà ń bẹ̀ nígbà tí wọ́n ń bí ọmọ, mo rí bí ó ṣe máa ń run, kò easy. So when I see a man that beats his wife, ah, any man that lays his hand on his wife, irú ẹni bẹ́ẹ̀ ò lè rọrùn wọ̀. Kò kí n ṣe pé bóyá mo exaggerate, o ò lè rọrùn, because tó bá witness nǹkan tí obìnrin máa ń go through, okay, even before the point of delivery, ṣé o mọ̀ kóbìnrin máa gbé ọmọ sínú fún 9 months?
A lot of things tó yẹ pé obìnrin yẹn máa fẹ́ ṣe, but because of the comfort of that baby, she will not be able to do it. There are a lot of sleeping positions that a woman would like to sleep, but she will not be able to do that because of the baby she is carrying. But you, the man, you will be wàá máa yí lọ báyìí, wàá máa yí lọ báyìí, wàá máa fò sókè, wàá máa. Obìnrin máa wà limited nínú nǹkan tó yẹ kó jẹ, kò ní lè jẹ torí safety baby yẹn. Obìnrin máa wà limited láti lọ sáwọn ibi tó yẹ kó lọ, àwọn nǹkan tó yẹ kó ṣe, àwọn nǹkan tó yẹ kó wọ̀, kò ní lè wọ̀ nítorí safety baby yẹn. But you, wàá wá ṣe wàá ṣorí bí orí àgbọn Badagry. You will now be misbehaving when the woman now gives birth. Obìnrin yẹn máa bímọ yẹn tán, ọmọ yẹn máa tún wá jórúkọ ẹ̀. Then because the body will not remain the same, because the body will not be like when you met her before the marriage, you will now be like, ah, you will now even, some men will be body shaming their women. That is very, very bad. Nítorí ẹ̀ ni mo ṣe love fíìmù Fúnkẹ́ Akíndélé, Finding Me yẹn. Now I'm not going to talk about that film now, but that film shows a lot of how some men act after the marriage. Ẹ máa body, you be body shaming your woman. You don't have to do that. Some men, we have seen one instance like that on the internet recently when a man actually snapped his wife when the woman no wear anything ní hòhò. He now sent that picture to his side chick just to badmouth his wife, just for him to gain rank on the side of that side chick. That is crazy. You don't do that. Obìnrin mi báyìí, ọkùnrin mi báyìí, tó bá dé beer parlour, ó kàn máa tender ọ̀rọ̀ ìyàwó ẹ̀ lẹ́ni. Ìyàwó mi ò tiẹ̀ fine mọ́. Tó bá rí ìyàwó mi tẹ́lẹ̀ mọ́, ìyàwó mi tẹ́lẹ̀ now, ah, Kunle, you know my wife now, my wife very, very curvaceous, very, very beautiful, her skin. But now, tó bá, if you see my wife now, she has stretch marks all over her body. She's not even as appealing as she used to. Yeah, you get. Then ó dà pé mi then mi feel ẹ̀ mọ́ lórí bed, mi fẹ́ máa lo àwọn ọ̀rọ̀ yẹn, mi feel ẹ̀ mọ́ lórí bed. You now be looking for what is not lost up and down. You have forgotten that it was you that put her through that stage, that thing tó ń bad mouth yẹn. Ìwọ ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, you better stop. It is not good. See, it is after your woman, your wife has had children, you get, then whatever shape her body now turns out to be, that is when she needs your love, because she will not be 100% like she used to. That is when that love now comes in. Do you really love your wife? Okay, now love your wife now. So to ẹ̀yin obìnrin, do you really love your man? Even when he's broke, oh yeah, love him now. When he's broke, when that money is not coming in again, love him now. That is the time he truly needs your love. So that is what this video is entirely about. It is very, very, very sensitive topic, but we will talk about it because a lot of men are actually indulging in this kind of nonsense. Ẹ máa lọ sọ́dọ̀ side chick, ẹ máa bàyàwó yín jẹ́. You be bad mouthing your wife to your side chick. What are you what kind of, is there any sense in that? It's bad. It's terribly bad. Men that are doing it, you better stop. Now this video, I hope this video will change a lot of people's minds. Do you get? Because a lot of men do this. A lot of men do it like they do it at will. You don't body shame your wife for no reason. Then ẹ̀yin obìnrin náà, to the women now, when you guys were courting, the guy will be having six packs. Oh my nigga, you be fit. But when the guy gets to a particular age, take get due to the burden of the family, this one, that one, he might not have time to work out anymore. He will begin to have a pot belly. Ikùn á máa yọ. Yeah. Stop body shaming your husband, because some women do it too. They body shame their husbands too. Because okay, ah, yeah, Baba Kunle kò tiẹ̀ fine mọ́. Ah, Baba Kunle ò tiẹ̀ ṣe kinní kan mọ́. Stop doing it. See, marriage is on another level entirely. Marriage, it is that time in marriage that love is really needed. Not when you guys are courting, when you guys were no, but don't gbé lọ sí, don't gbé lọ vacation. No, that is not the time you will show the love. Reserve that love. All those ones you are doing, ẹ kàn ṣe preambles ni. By the time the true marriage challenges sets in, that is when the true love is truly needed. Ẹ Ẹ má jẹ́ kí n fàágùn. JeffOwolewa is my name. I will see you on the other side. Hala.